Hi guys, welcome back to another Orgies, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing una different news na the land for my table. Una know say as the news dey come, na so I dey carry am come here hot hot to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Kí ló ń ṣe ẹ̀yin Nollywood? Ojúṣàájú wà nínú fíìmù yín. MCVA àbí kí lẹ̀ ń pera yín tẹ̀ ń fún àwọn èèyàn l'award? Kí ló tẹ̀ kí n fún Ṣítà Ibrahim, ṣé Ṣátì àbí kí ló ń jẹ́ Ibrahim Ṣátì àbí Ṣátì Ibrahim ọmọ Tápàṣà, Ibrahim Ṣátà, Ṣátà ó dẹ̀ pé Ṣátà ni. Kí ló dé náà? Ẹ̀ṣẹ̀ wo ni bọ̀bọ́ yẹn ṣe yìí nínú industry náà? Ibrahim Chatta is the best, is the best, is the overall best. Ibrahim Chatta, bó bá fẹ́ ṣe léegun, á ṣe léegun. Tó bá fẹ́ ṣe pé kó sun orin arò, á sun orin arò. Tó bá fẹ́ ṣe anything, á ṣe. Bó bá fẹ́ ṣe babaláwo, tó bá fẹ́ ṣe emotional film, kó máa sunkún, á ṣe. Kí ló tẹ̀ kí gbé wá sílùú òyìnbó? Kí tó kí invite Ibrahim Chatta wá sílùú òyìnbó náà? Tó máa sọ pé ta ló mèrè ṣe jù, gbogbo eré ni Ibrahim Chatta. Bá fẹ́ ṣarúgbó, á ṣe. Tí Ibrahim Chatta bá fẹ́ ṣe obìnrin, á ṣe. Èmi ò mọ̀ o, mi ò mọ̀ bóyá tiẹ̀ wá ń bi MCV yẹn gan. Kí ló tẹ̀ kí n fún Ibrahim ní award náà? And Ibrahim is loved. Halima Basunu ní Ibrahim Chatta has never been given or nominated. Kódà dàbí pé wọ́n àwọn tó wọ́n ń fún l'award, ẹgbẹ́ bribery and corruption náà ni wọ́n ń bribe wọn ni, wọ́n ń bribe wọn ni, highest bidder dẹ̀ ni. Ó dàpọ̀ wọ́n ń bribe wọn ni o. Gbogbo nǹkan ní Nàìjíríà, ojú ṣáájú, ojú ṣáájú. Ibrahim Chatta, Ọlọ́run á dúró tí deserve the record. To be honest, to be honest, mo rí tí ẹnìkan jẹ́ tí mo throw question yẹn, Ibrahim Chatta mi kọ́ mo sọ o. Ẹni yẹn send the messages lórí DM ní Instagram yẹn pé èyí tí ọ̀rọ̀ Ibrahim Chatta ṣe rí bẹ́ẹ̀, wọ́n ló máa ń lara. Ẹnìkan ló wí bẹ́ẹ̀, ó ló máa ń lara. Lara báwo? Tó bá ń lara, wọn ni máa pè sí fíìmù náà. Wọ́n ní ẹ ipe torí pé kí n ro tèèyàn sí rere. Ẹ mọ̀ pé gbogbo nǹkan ló ń lọ́tà. MC that don't forget. Okay, there is something I understand about this MCVA is that don't forget it's not only for Yoruba industry. My cue is, did their fan voted when they are nominated? Wọ́n ní MC ta ni àwọn organizer wọn? Ṣebí by nílùú òyìnbó, by vote ni, by vote ni gbogbo nǹkan. Ṣe mọ̀ pé Nollywood ní ìsìn tó máa employ lèèyàn pé kó wá act role kan náà, ó gbọ́dọ̀ bribe wọn ni. Láti sọ yìí pé bí ìpìlẹ̀ bá bàjẹ́, ìpìlẹ̀ ti bàjẹ́ Nàìjíríà, everything ní ojúṣàájú. Just like tó máa fún commissioner post fún àwọn tí ò deserve. Tinubu tì ní ọlọ́run àti gbà wọlé yẹ̀yẹ̀ òdẹ̀ ní yẹ̀. Kọ́ bá wa look into it, kọ́ look into it. Tá bá mú Ibrahim Chatta, ó ń ṣeré o, Ọdúnládé ń ṣeré, Fẹ́mi Adébáyọ̀ ẹlẹ́rìn ẹ̀yẹ, ẹ̀rín ẹ̀yẹ ni, African Magic ni. Kí ló ń jẹ́ African Magic? Ṣó wà lórí African Magic ni? Ṣé alágbà ló ń sọ? Kí ló wà lórí African Magic? Kí ló ń jẹ́ African? Kámi sáré lọ́wọ́ alágbà ń bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n wà pa kì í ṣe Nollywood, gbogbo nǹkan ni. Lára àwọn Nollywood yẹn náà, wọ́n kàwé, ètò yẹ kó fi sí commissioner yẹ kó wà mí, kó máa fi wọ́n sí cultural section, art and culture.
Tinubu mọ́ disappoint mi o, ó pọ̀ lẹ́yẹ̀yẹ̀ o. Àwọn ìyá yẹn ń try gan. Àní nígbà míì tó ń bá lọ sí society lẹ máa ń pè bí location, táwọn míì bá pè mí báyìí, yínmíyínmí yá dẹ̀ máa jẹ wọ́n yínmíyínmí. Iṣẹ́ wọn yẹn le o, wọ́n ń sùn o. Abẹ́rẹ́ pé eré ta máa ń ṣe ẹja kan máa ń dóra wa lẹ́pẹ́ ni iṣẹ́ wọn yẹn máa ń le o. Wọ́n á lọ nú ahéré. Ẹ wo ìkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣé 2 weeks or 3 weeks ago ni, ibi tí wọ́n ti ń ṣe fíìmù lọ́wọ́, tó ti ń fi ìbọn ṣe, ìbọn bá ẹnìkan, mi mọ̀ bóyá ẹni yẹn kú. Iṣẹ́ tó ń ṣe yẹn gan, iṣẹ́ ayé ni, ayé ti tojú bọ̀. Ẹ ń bá láyà kó wọ̀ ni o, ẹ ń bá láyà kó wọ̀. Fíìmù ni gbogbo wọn dẹ̀ ń ṣe ní ìsìn. Ìlú òyìnbó, wọn ò fi àwọn fíìmù wọn, wọn ò fi ṣeré. Ìlú Turkey, wọn ò fi àwọn fíìmù wọn, wọn ò fi ṣeré. Torí ẹni tó bá ní depression, bàbá mi Ìjẹ̀bú, Ìjẹ̀bú, ṣé orí skit tó ṣe yẹ ó sanwó? Ṣé fíìmù yẹn ti jáde? Tó yẹ kó pe àwọn ìyá òṣòro nǹkan mọ́lẹ́ gbọ́ òun àti kí lórúkọ bọ̀bọ̀ yìí o? Ẹ ṣáà máa ń rán mi létí bọ̀bọ̀ tó kọlà tó wọn àti lẹ́gẹ́ tí ń pe ọ̀fọ̀ fúnra wọn tí jẹ́bọ̀ tí ikú gbàgbé orúkọ ẹ̀, àrùn gbàgbé orúkọ ẹ̀. Skit ẹ̀ méjì ló ti pa mí lẹ́rìn ní ìsìn, mo dẹ̀ máa ń wò lójoojúmọ́. Ibi tó ti gbé ọmọ mi jẹgan, Ọlọ́run bọ̀bí tó Ìjẹ̀bú, ibo ló ti máa ń rí àwọn èdè bó bá fẹ́ jọ fọ́jọ́ Ìjẹ̀bú. Fíìmù yẹn kan tí mo wò, mí ìrántí fíìmù yẹn mọ́, tí bá tún mọ orúkọ yẹn lọ tún wò, bí tó ti wà níbi àwọn organizer tí ìyá kan wọ mẹ́ tó sọ àwọn kò mọ́ rẹ́rì tí n bá rí ẹ níbi cover mi lè wò fíìmù Gary Snẹ́. Àwọn ọmọ mi ló wọlé lórí Instagram yìí. Ẹ ó dẹ̀ gbé, ó sọ fún Jìgàn wípé ohun tí bá mú Chinese doctor wa, Ókèlè, Ókèlè, Ókèlè yẹn, bàbá wèrè ní àgàgà tó máa fi ṣe gate man, bàbá wèrè lòkèlè yẹn, very funny ni guy. Ó bá lọ bá Jìgan, ẹ mọ̀ pé sẹ́ǹdó Jìgan, ebi ìsẹ̀mọ̀ èmi tẹ̀ rò pé Jìgan máa na dókítà yẹn ni Ìjẹ̀bú. Mo rò pé ó máa nà án nígbà tó introduce ẹ̀. Mo tẹ̀ rò pé ó dẹ̀ wà bí ìyẹ́fò ní Ìjẹ̀bú wa ń sọ fún Chinese doctor pé ó wá interpret fún Jìgan wípé ẹsẹ̀ yẹn. Ìjẹ̀bú ní ẹṣẹ́ mà ẹ àní ìgbà wo ni fíìmù yẹn máa jáde? Ní ilé wéètì kí n wo fíìmù yẹn, kí tẹ̀lé orúkọ táìtù fíìmù yẹn náà. Ló bá ní Chinese man yìí o, pé òun ti bẹ́ẹ̀ mú wá pé kí wọ́n bá Jìgàn ṣe ẹsẹ̀ tó ń ṣe kinní kan. Ìyẹn wá ní ṣé kò ní pẹ́, ó ló máa gbé ẹ lọ ní ìsìn. Ó wá gbé Jìgàn, wọ́n gbé sí jìgàn. Ó yẹ kẹ́ ṣe continuation joke yẹn, ó yẹ kẹ́ ṣe continuation joke yẹn. Joke yẹn fọ́ nìkan. Wọ́n dẹ̀ gbé ebi ò mọ̀ pé Jìgàn fúyẹ́ tó yẹ. Gary Snẹ́ wá o, ṣé nítorí àwọn Ìjẹ̀bú lè ṣe débi má fi ọyàn gbé Jẹ̀bú jọ? Nítorí Ọlọ́run, Ìjẹ̀bú ń ṣe gbogbo kí ló dé ẹ̀dùn gbogbo ẹ̀yin fáyín onídìí wèrè tẹ̀ máa ń jùdì bálabàlà, kí lẹ̀ wá ṣe? Ẹ ṣàfẹ́ dún àwọn gbogbo àwọn Nollywood, ẹ fẹ́ dún wọn pa. Ìjẹ̀bú bọ́ọ̀nìgé ni Ìjẹ̀bú, bọ́ọ̀nìgé ni Ìjẹ̀bú. Ah, Jìgàn ẹ ó wà tó kele. Ó dẹ̀ pé kí lórúkọ fíìmù yẹn náà? Wọ́n á ń ju oògùn ìyẹn wá ní àwọn ìyá òun tó wà nílé ayé má tí Ìjẹ̀bú máa wí ẹ sábọ̀ ṣé mo jòṣòro mọ̀ǹgà ni mo ní mi olókè. Ah, anyway, yẹ bá sọ̀rọ̀ yìí lọ, Ìjẹ̀bú ò ní pààyàn.